Akéwì, mo tún dé. Ó tó, ẹ ṣeun. Ǹbẹ́ mọ̀ pé mi kì í wọ́n lóde ayọ̀, Àjẹ́ Akéwì, mi kì í gbẹ̀yìn lóde ìdùnnú. Ó ti yá, ẹ̀jẹ̀ wa lọ kọ́mọ lọ́jọ́ ìbí òní. Ẹ̀bùn Olúwa, ọmọlúwa Fẹ́mísì, àbá òjò àbá òyọ̀ ńlẹ̀ okú ayẹyẹ ọjọ́ ìbí. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ́ mí. Kó o dàgbà, kó o dògbò, kó o ní sílẹ̀ tẹ̀, ipa ayé ò ní ká ọ. Ọmọlúwa Fẹ́mísì, ìyẹn àgbà sọ̀fláyà kánkánná tó kánì níbi kátàlẹ̀ kátàlẹ̀ láì ní padà kábàámọ̀. Yìí fọlá tiẹ̀ gbéraga, ó ń ṣoore fọlọ́lá, ó tún ṣe fún mẹ̀kúnnù. Bàbá rẹ̀ kì í ṣẹgbẹ́ òṣìkà. Ó pè máa kí ọ, kí n kì ọ, kí n torí bà níyàn bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ̀ ọmọ ìtòkù mọ̀dé mọ̀dé ń dára alẹ́, ó tún bèrè toko, mọ̀dé ń dára wọn, wọ́n tún bèrè àjòjì. Ńlẹ̀ ọmọ ọ̀já ní mọ̀gùn ará ìjẹ́mọ̀, ọmọ àpọ́nmẹ́pọ̀ rẹ̀. Òkú ayẹyẹ ọjọ́ ìbí, àṣeyìí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ́ mí. Bàbá rẹ̀ ń ló pè máa kí ọ.